Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn iṣẹ́ kan máa ń wà tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ń gbà mí, àwọn èèyàn sáré send message: "Ah, that person na my person. BJ, please gbójú." Ṣé nǹkan tí mo sọ yìí? BJ, jọ gbójú, èèyàn mi lèèyàn yẹn, màá dẹ̀ gbójú. Give or take, tí Gistlover ò bá kí ń ṣe Ìyábọ̀, Ìyábọ̀ lè sọ fún mi pé òun ò mọ Gistlover. Ó mọ Gistlover dáadáa because ó ti confirm wípé àwọn máa ń sọ̀rọ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Ó ti confirm wípé àwọn máa ń sọ̀rọ̀. Now, ẹ má gbàgbé pé ìgbà tọmọbọ̀ tí ń rojọ́, ó lóun ti gbé ọjà fún Gistlover kó bóun polówó rí. Now, Gistlover wá update, òun attack Bíọ́dún. Ẹ Ọlọ́run mú ẹ Bíọ́dún onídìí wíwọ́ bí apá ajá, ó ṣèdí bíi táyà Michelin. Ṣèbí gbà tó ọmọ Ìyábọ̀ tí partner tó wá sí Nàìjà, ẹ̀yin ṣàlẹ̀ kọ́kọ́ gbé, kò ṣe wá gbèjà ẹ̀sìn, kò ṣe bẹ́ẹ̀ bá Gistlover sọ̀rọ̀ pé kó má blog ẹ̀. Alórí yín ti burú. Ọlọ́run mọ̀mọ́ Mercy yẹn náà, Mercy ìyá ìyàwó ọ̀rẹ́ mi, ìyá ìyàwó ọ̀rẹ́ yín ò ṣe wá gbèjà yín sìn ìgbà tó ń bully yín. Alórí gbogbo yín ò pé ìfẹ́ ẹ̀tàn lẹ́ ń ṣò síra yín, kò sí ìkọ̀kọ́nu yín tẹ nífẹ̀ẹ́ ara yín. Abẹ́ ẹ̀ get nǹkan tí mo sọ? Ẹ jẹ́ ká zoom pókè. Gistlover ó bully Bíọ́dún. Ìyábọ̀ ti sọ pé òun mọ̀ Gistlover náà. Why tí ò lè bá sọ̀rọ̀ pé gbójúmbẹ̀, fi Bíọ́dún sílẹ̀? And these are the people tó yẹ pé gbàtọ́ sọ pé ọmọ ẹ̀ mọ́kọ wálé, àwọn ló gbé fọ́tò kan celebrate ẹ̀. Anórí yín ti burú. Ẹ máa jọ ṣera yín, ẹ máa ṣera yín pa bẹ́ẹ̀ ṣe wà yẹn ni. Ẹ̀mẹ́pẹ́ tó bá dá dúró gan tí ò give two fucks about anybody, ẹ̀mẹ́pẹ́ òun gan lọ́wọ́ máa ń dúró tí tó máa gbèjà. Ṣé gbogbo yín nífẹ̀ẹ́ ara yín dénú ni? Ẹ ń tọ́ra yín nìyà. Bí ọdún yẹn wá bọ́ta, ó ṣẹnu bí mash potato. Gistlover, Gistlover mi, mo gbọ́jà fún yín. Ìgbà bẹ́ẹ̀ náà ló ń làágùn. Ṣé kò sí fáànù ibi tó wà ní? Ó ṣe mí o, ṣùgbọ́n ẹ máa ń tanra yín. Ṣèbí Ìyábọ̀ mọ Gistlover, kí tó lè bẹ sọ fún Gistlover kó má blog ẹ? Ẹ máa ṣe fake love síra yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni obi ọdún yẹn ṣe rí nìyẹn. Ẹ lọ wẹnu ẹ, ó dàbí mashed potato. Ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ. Kí lẹ tún fẹ́? Kí la ṣá ti sọ gbogbo ẹ̀ tán? Kí ló kù tá tún fẹ́ sọ? Kí ló kù tá tún fẹ́ sọ gbogbo yín? Ẹ wá, mo fẹ́ béèrè nǹkan. Iye iy àbí kí lẹ máa ń pè? Iy, iy, iy kọ́ lẹ máa ń pè. Ẹ bá mi pè Ìyábọ̀. This is coming from the place of love. Ìyábọ̀, Ìyábọ̀, mi ìbẹ́jà o, èmi àti ọjà èmi kàn jẹ́ nìkan tí máa ń sòótọ́. Ìyábọ̀, súnmọ́ mi níbí torí ìsúnmọ́ ni làámọ̀ ṣe ẹni. Ìyábọ̀ wà, ọ̀rẹ́ mi wà. Forever is the deal ńkọ́? Forever is the deal ńkọ́? Pọ̀lọ́pọ̀lọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ìtorí gbogbo ẹ̀ là ń rí lórí íńtánẹ́ẹ̀tì tẹ́lẹ̀, àbí? Ẹjọ́ máa lọ fọ́lùdé, bó ti ẹ̀yẹ pọ́lùdé méjì lẹ lọ́nú ọdún 6. Ẹjọ́ lọ fọ́lùdé, ẹjọ́ máa ṣe forever is the deal, forever is the deal, forever is the deal. Kí ló ṣe forever is the deal? Forever is the deal, forever. Ẹjọ́, forever is the deal ńkọ́? This is coming from the place of love. IY. Ẹjọ́, forever is the deal ńkọ́?
Forever ti jápa. Forever ti jápa is the deal. Forever is the deal. Kò ń ṣe forever is the deal yẹn ni problem mi. Lẹ́mà ti jápa. Ṣé kí kò ń ṣe nǹkan tó jẹ́ problem yẹn o? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ yọ kí ó dà mí yọ ti dé. Mo ń bọ̀. Ilé tí wọ́n jórí ẹ̀ ń lọ báyìí. Ẹ́ ẹ́ ókè, máa ṣe tán sí máa. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Mi wà against pé èèyàn ń date èèyàn. Ṣé nǹkan tí mo sọ yìí? Ṣé rí, ó jẹ́ kí lè serve as a lesson for many people. Mo máa ń sọ kinní kan. Ṣé rí, gbogbo àwa tá wà lórí, gbogbo wa tá tẹ̀ ń wò mí. Peradventure, mo lè má pàdé yín láyé mi. Ẹ lè má pàdé mi. I don't need to oppress anybody. I don't need to show anybody anything. Happiness yẹn, èmi mo mọ̀ bí mo ní àbí mo ní. So when you ṣe bá pé nǹkan tó ń ṣe fọ́mọ yín sìn náà nìyẹn. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Relationship ọmọ Tanzania àtọmọ ẹ̀, Ọlọ́run á jẹ́ kó work out lágbára Ọlọ́run. Àbí kò yín? Ọlọ́run á bá mi dúró tì wọ́n. But having said that, àwọn nǹkan kan wà èèyàn máa ń jẹ́ kó ripe. Àbí nǹkan tí mo sọ yẹn? Ẹ wo forever is the deal, forever is the deal yín sìn. Ṣé bọ̀dà forever is the deal ṣán travel ni? You know? Oh. Kí ló dé tó pọ̀ orí ẹ̀ ń dán báyìí? Hello? Forever is the deal. Ah ah, mo mà like denim blazer yìí. Mo wọ. Ẹ gẹ́ẹ̀tì kan tí mo sọ, ó káwọn fans mi. Wo bọ́ pọ́n orí ẹ̀ ṣe ń dán. Wọ́n da òróró sí ni. Pẹ̀lú gbogbo èyí tó bá ń ṣe sójú ẹ̀ yẹn, gbogbo bó ṣe ń bọ́jú, bó ṣe ń ṣe yẹn. O. Bí yóò fòróró ra forehead ni kò yé mi. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ get. Forever is the deal. Ẹ bá mi sọ fún Ìyábọ̀, it's coming from the place of love. Ibo ni forever is the deal wà? Ibo ló wà? Ṣọ́ ń lọ sí, wọ́n lọ sí east ni, àbọ̀ ń lọ sí abroad, wọ́n lọ ṣe omúgọ̀? Ẹ bá mi bèrè, ẹ máa wọ́n sí i tó bá dọ̀lá wa lọ gbé sí òkè, á lọ gbé sí orí íńtánẹ́ẹ̀tì. Ó fẹ́ prove nonsense fún mi. Èmi tí mo mọ̀ ẹ́, mo lè má bẹ́ẹ̀ pàdé láyé mi. Ẹ máa ṣe everything for the gram, máa ṣe everything for the gram at over 40. Ṣé ó dàbí kí wá ní ọkọ lọ́la ń sìn, kí wá ní mò ń gbé wá sórí íńtánẹ́ẹ̀tì fún ẹ̀yin wo? Ẹ̀yin tèmi tẹ́ bá máa mọ̀ ẹ́ mọ̀, kí wá ní mò ń gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Ibi tí Mercy ti kọ́kọ́ ṣe mistake nìyẹn, though celebrity ni Mercy. Báwọn kankan wà, you don't need to show it before they know you have it. At 50, máa pé 50 next year. Màá wá ní mo ní ẹnìkan sìn, màá wá máa gbé sókè. Ẹ jọ, ṣé ẹ mọ̀ mí rí? Ẹ̀yin tí mo fẹ́ show off fún, ṣé ẹ mọ̀ mí rí? Ẹ kàn máa kí mi náà ni, oh, congratulations, ó ti tán, ó kó èmi àti wàhálà mi. Forever is the deal. Forever is the deal. At over 40, at almost 40. Dino Melaye wọ́n ti kà mú ẹ. Ọba Níkòrò wọ́n ti kà mú ẹ. Tàtún ni oríṣiríṣi ló ti kà mú ẹ. Múkàrè at 45. Ó wá rí Paul tó jẹ́ kó wá máa jẹ iṣẹ́ yẹn. Ó wá gbé wá sórí internet. Forever is the deal. For at what age? Ṣáwọn ọmọ yìí, ṣọmọdé ni wọ́n ni? Sùlẹ́lẹ́ wọ́n ti kà mú ẹ. Wọ́n ti ka oríṣiríṣi mú ẹ. Just because you want to show off for many of us that don't even care.
Mo máa wò ó, mo máa walk away ni. Eh? Forever is the deal. Ẹ jọ, kí ló ṣe forever is the deal? Ṣé departed is the deal nísìnyí? Departed is the deal. Everything ẹ ti gbé wá sórí internet. Eh, forever is the, who cares? Is marriage an achievement? Come on now. Ọ̀rọ̀ tí o ti lè sí máa fún ẹ lọ́rọ̀ ẹ̀ tí wàá rí ayé tí. Àbí kan tí mo sọ yẹ yín? Departed is the deal. If departed, ẹ máa wo lọ́la báyìí o. A lọ gbé fídíò yẹn, ó lè gbé ibi táwọn àti ẹjọ́ wà. Kí ló kàn mí? Ṣé mi mo fẹ́ jẹ́ ìyá abẹ ni? Oh. Ẹ jẹ́ ká mọ ibi tí bàtà ti ń dùn yín lẹ́sẹ̀, ká bá yín dá sí. Tó bá sì lè gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, wọn abẹ́ dá sí. Torí àwọn òwe ká máa ní kí ló kàn bẹ́ẹ̀, abẹ́ ìṣirè. Ibi kan mo wà tẹ́wá disturb mi, forever is the deal. Tọ́jọ́ wọṣọ Christmas, Christmas kan yẹn lọ ṣe. Wọn ò tún rí mi ṣe mọ́. Tọ́jọ́ wọṣọ Christmas ń jọ́nà. We are family together. We are family together. We are family together. Èmi ti sọ fún yín. Departed is the deal. Ti kúrò, forever is the deal. Gbogbo fọ́tò ọmọ ẹ̀ pátá, fọ́tò ọmọ ọ̀gá Pọ̀lù ṣàbẹ̀pọ̀ máa ń post fọ́tò ìyàwó bàbá ẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló kọ́kọ́ lọ yọ dànù. Èmi tó yẹ pé mo lè jókòó báyìí kí n máa wò yín sí CCTV mi, CCTV mi, satellite mi, kò sí gbogbo ibi tí òde má kàn máa wò báyìí ni. Wọ́n ní tíṣọ ẹni bá ń ta, èèyàn fọwọ́ bò ní. Ilé ayé ta wà ẹ̀kọ́ orí íńtánẹ́ẹ̀tì, àwọn tí ò láyọ̀ ló pọ̀ mẹ́. Ẹ wo owó ọmọ yẹn náà, nǹkan ayọ̀ ní lóòótọ́, bọ̀ èmi fi pé bí atọ́mọ yẹn bá lóyún àbí tó bá bímọ, ṣe mọ̀, ọmọ òun ti bímọ o, wọn tí ì ṣe nǹkan kan, wọ́n ní ọ̀nà máa ṣe náà, but I don't know. This is a lesson for many of you. Àgàgà ẹ̀yin celebrity ìsọnù yẹn, tẹ bá ti káṣí ẹja kan, àwọn ọmọ Igbo tíátà yẹn dẹ̀ ti ń jẹ, wọ́n ti ń jẹṣẹ́ bọ́ọ̀lù látijọ́ yìí o. Pepper dem gang ló fẹ́ máa ṣe. Ẹ̀ ń pẹ́pẹ́ àwọn tí ò rí yín, a lè má pàdé láyé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, bí yẹ́yọ̀ kan èèyàn méjìlá máa pàdé láyé wa, a lè má pàdé. Ẹ lọ ṣe welcome party l'airport, make it make sense. Ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrity ẹgbẹ́ tó ń kí gan, 99% wọ́n lè má nífẹ̀ẹ́, wọ́n lè má nífẹ̀ẹ́ at 45, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ okó ló ti ká mọ́ ẹ nídìí, ó wá ń fẹ́ bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, wá ń gbé sórí. Forever is the deal, forever is the deal. Òkú bókú lọ náà, òkú lose, kò kún ṣe pé ń kówó fún ẹ náà. So ó ti sú wọ gan, ó ti sú wọ gan náà, ó ti sú ẹ. Àwọn tó yìn fún ẹ ṣe ń jì tẹ́lẹ̀, ìgbà tó ti rí cup, forever is the deal, forever is the deal, ti ó ti di forever is departed o. Àbí kò yẹ bó bá dẹ̀ ń kó gbèsè tàbí wàhálà tí ẹni kò kí ṣe pé bòmí ló máa wá dó. Ẹ jẹ́ a máa lọ. Kí la tún fẹ́ sọ? Kí la tún fẹ́ sọ? Ilé kí ló sọ? Ilé yà wá o bàbá ayé ilé. Ẹ wà ṣe gbúrò ya Mohbad? Ṣe gbúrò ya Mohbad? Exactly. Ẹ wọ Bukky Wright, oh, Fathia náà, mi ń gbọ́ nǹkan kan pa ọmọ ẹ̀. Bukky Wright náà. You know, we have a lot of people that they just keep quiet. Ṣọfẹ́ yẹ kó máa sọ pé òwú tó gbọ̀n lọ́mọ ẹ̀ náà gbọ̀n ni. Ó jẹ́ kó fi, èmi fi pé ó jẹ́ kí forever is the deal, kó fi ọ̀rọ̀ ara ẹ̀, kó fi ṣe example fọmọ ẹ̀. Tọmọ ẹ̀ tó bá sọ pé òun fẹ́ gbé anything síta, òun ló yẹ kó bọ́mọ yẹn wípé jọ jọ ọkọ mi, jọ jẹ́ kí gbogbo ẹ̀ reach tán. Àbí kò sórí íńtánẹ́ẹ̀tì? Ajé àtọ́ṣọ́ òsí nínú ilé mọ̀, orí íńtánẹ́ẹ̀tì ló wà. Ìwọ tó ti mọ gbogbo story ara ẹ, tó ti mọ story ara ẹ lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ọ̀rọ̀ ẹ wà lórí íńtánẹ́ẹ̀tì, YouTube, everywhere. Gbogbo bó ṣe ṣe pẹ̀lú Sùlẹ́lẹ́, bó ṣe ṣe pẹ̀lú Dino tó ń sunkún, bó ṣe ṣe pẹ̀lú ọba níkòrò.
Ṣé ká máa kà lọ? Ọmọ náà tún ti sáré bọ́ síta, ìyẹn náà tí ó ti mọyàn tó gbé lẹ́kùn, òun náà ti ń ṣe bí tiẹ̀. Ṣé kò ráwọn ẹgbẹ́ ẹ̀ ni? Àwọn ẹgbẹ́ ẹ̀ lẹ́yìn tó fẹ́ fẹ́ náà, àwọn ẹgbẹ́ ẹ̀ ní ẹni tó ń bá wọn sùn sórí wọn kọ́ gbé sórí àbí kọ́ gbé síta ni. But just because you want to prove a point, you like pepper them. Àwọn tí ò rí ẹ tó ń pepper. I don't know. I don't know. I don't know. But it's okay. Àwa òkúkú lè rí ká bá sọ. Kò sẹ́ni tó lè pa èmi lẹ́nu mọ́. Tí n bá rí, màá sọ. Tí n bá rí, màá sọ. So ẹ tún máa sunkún yín. Àwọn ò lè rí káwa máa sọ. A lè rí ká má sọ o. À ń sọ fún ẹni. Wo, forever is the deal nísìn, ó ti jàpá. Ẹ ó ti di departed is the deal. O ò lè sunkún yẹn síta mọ́nsìn. O ò lè sunkún yẹn síta. Gbogbo ètò dẹ̀ ń ṣe abájọ ní mímọ́ ìwà rí powder ò kí ń dúró lójú ẹ̀ mọ́. Tó bá kún powder, á ṣàn ṣá ni, kò ní dúró, because wọ́n á máa rò pé, ah, kí n ti mọ̀, kí n ti má jẹ́ gbé síta. Bí akánú ò gbé síta gan ẹ, ìjọ máa wà ń sìn, ẹ máa ṣe pepper dem òṣì. Kí ló kè mí? Ṣé Fúnkẹ́ ẹ fẹ́ sọ pé Fúnkẹ́ ò níṣẹ́ tó ń jẹ ni? Fúnkẹ́ máa jẹṣẹ́ ìnà, kò ní jí. Fúnkẹ́ ò jẹṣẹ́ ló máa fa àárọ̀ àtọ̀sán jó bẹ́ẹ̀ tán náà ní wèrè pé gbogbo ijó tí Fúnkẹ́ máa ń jó yìí, ó ti gba nǹkan sára náà. Ṣé rí tó gbé nǹkan tó gbà sára jáde? Ọmọ ọlọ́mọ ó yà ń jíjẹ nu lé ń bẹ̀, ó ń jíjẹ Laymen Estate. Ṣáwá blame ẹ̀ ni? Ó gbé kìíní síta, ó lulẹ̀ ni. Ó gbé kejì síta, ó lulẹ̀. Ṣé rò bí gbogbo ijó tí Fúnkẹ́ máa ń jó yìí, ẹ rò bó ń jẹ ló jẹ́ kó máa jó ni? Ó máa ń gbà sára ni. Ẹni tó dẹ̀ ń jẹṣẹ́ yẹn kò yá gbé ta. Èmi ò máa blame ẹ o. Yẹn gbọ́dọ̀ gbéṣẹ́ síta ń sìn. Àwọn ló máa mọ sórí iṣẹ́ tó bá gbé ta. Àwọn ẹni ló máa ló lọ gbọ́kọ lọ́kọ. Ìgbà yẹn ló máa ná ọmọkọ ló lọ ń dùn. Fúnkẹ́ ó yá ijó lẹ́fí máa mọ̀ ẹ́ pọ̀ mọ́ yìí, ó ń gba nǹkan sára back to back ni. Àjòjò yẹn bẹ́ẹ̀ tó dájọ́ kú fún mi. Kò ṣe wá gbé síta. Ó gbé kìíní síta, ó lulẹ̀. Ó gbé kejì síta, ó lulẹ̀. Ajẹ́kẹ́ bẹ́ẹ̀ òun ọjọ́ mọ́ lójú. Ṣùgbọ́n Ìyábọ̀, pepper dem yìí náà ni pepper dem go wrong. Wọ́n fẹ́ show off. Ṣé gbogbo èèyàn tẹ́ tó ń wò ilẹ̀ gbogbo fẹ́ lọ́kọ ni? Ẹlòmíì ọkọ kọ́ ni priority ẹ̀, kò ní ìdí ẹ̀. Tó bá ní ìdí apá àwọn tó ń do àdó akó bẹ̀. Àwọn tẹ́ ṣe ẹlòmíì, gbogbo èèyàn ló ní ìdí ọkọ tẹ fọ̀ fún ìpẹ́ fi wá ṣe pepper dem fún. Ṣé ń gbọ́ eléyìí? Ṣé ń gbọ́ onídìí wíwọ́? Ó ṣèdí wíwọ́ bí apá ajá. Mo yọ mọ̀ ń bá wí sí i. Ó lè mí rọ̀. Ṣé bọ̀dá oko ni kí n pè é àbí àǹtí òbò? Ẹ̀ bá ń bí. Ó lè mí rọ̀. Àpọ́nlé òsì fóbò àtokó bọ́ ṣe ń pè nìyẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi ìfẹ́ mọ́ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n, ó lè mí rọ̀. Ṣàpọ́nlé wà fókó àtòbò àbí kí n má ṣe bọ̀dá oko, àǹtí òbò? Wọ́n ní mo rọ̀ profusely. Kò sẹ́ni tó lè bá mi sọ pé Fúnkẹ́ ò kí ń gba nǹkan sára. Abọ́tàbáyà máa jójó yẹn. Ẹni bá gba nǹkan sára ló máa ń jóru ijó yẹn. Ṣùgbọ́n ẹ lè mọ̀ ò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́ ní Fúnkẹ́. Ọmọ ọlọ́mọ ń máa blame ẹ o. Ó mú kìíní síta, ó lulẹ̀. Ó mú kejì síta, ó lulẹ̀. Ó yà ń jí nǹkan ẹ̀dọ̀. Ẹ̀jẹ̀ á máa lọ. Kí ló tún kù? Ibo láì tí touch? Ibo láì tí touch? Ok, kí n jó fún yín. Ah, wọ́n ní mo yọ sọ́rọ̀ is laughing profusely. Ta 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 mo yọ orin Kizz Daniel. Alákìyàyé, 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 alákìyàyé. Kí ló kọ orin Kizz Daniel yẹn? Mò ń kọ orin Haúsá yẹn. Alákìyàyé, alákìyàyé. Mi mọ yẹn.
Ní kí ni màá mi ń jó báyìí? Lateef Ọládìméjì, kí ló ṣe? Èèyàn kan ní BJ, you don't collect something. Èmi ó ti collect something. Ó ti gbẹ fúrúfúrúfú. Collect something. Èmi ò ṣe kúndùn ẹ̀, èmi ò kúndùn something yẹn, èmi ò like ẹ̀, mi mọ̀ wáyé. Ah, mi like ẹ̀ o. Torí ẹ̀ máa ń wẹ̀yìn tẹ́ ń gbà sára. Àwọn kan sọ pé important, ẹ̀ yá fi yẹn lẹ̀, ẹ̀ jó oúnjẹ gidi ni ò important. Ẹnìkan nítorí mo ti ń jó, mo ti gba nǹkan sára. Èmi ò gba nǹkan sára o. Ṣé mo gbọ́dọ̀ tún gba nǹkan sára mọ́tara mi? Èmi ò tí ẹ mọ bá ṣe máa ń kù yín mọ́lẹ̀ o. Ẹ̀yin tẹ́ ń gba nǹkan sára yín, ẹlòmíì ò lè ṣe kó má gbà sára seven times a week ni. Ah. Kí ni Lateef ṣe? Ọ̀rọ̀ Lateef yẹn ò tiẹ̀ yé mi tiẹ̀. Bí akáni kò fẹ́yàwó ni, ó máa ń ṣe bí agége lẹ́kọ̀ọ̀kan. Èèyàn kan níbo mo ti wá, Ondo State ni, Ìlàjẹ to be precise. Kí ni Lateef ṣe? Ok, kílẹ̀tà ní kí n sọ̀rọ̀ pa mí mọ́ mi tí mọ nǹkan tó ta fẹ́ break dance. Ok. Balẹ̀ tilẹ̀ máa gbóge sẹ́sẹ̀ máa tún wá ṣe bí ọkọ. Gbé mi lékè bèbè yẹn máa sùn nẹ́nẹ́. I should bring people up. I will bring you up tomorrow. Ẹ má worry, torí tí màá bọ́ta lọ́la àti Monday, mo wà fún yín pa. Èmi náà gbúrò ya Mohbad, èèyàn kan ní ya Mohbad nǹkan, èmi náà gbúrò ya Mohbad. I'm tired, ó ti rẹ̀ mí. Ah, online alive. Gbogbo èèyàn mọ̀ pé Àǹtí Tọ́pẹ́ Àlàbí, àǹtí mi ni wọ́n. I love her because ó máa ń deliver. Àǹtí Tọ́pẹ́ máa ń deliver pẹ̀lú àwọn orin ẹ̀. Ẹ bá mi pa Àǹtí Tọ́pẹ́ kan súnmọ́ mi báyìí. Ẹ bá mi pe àǹtí mi Tọ́pẹ́ kan súnmọ́. Fìlà tá àǹtí Tọ́pẹ́ máa ń wé lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, ṣé àǹtí Tọ́pẹ́ ló ń produce ẹ̀ ni, àbáwọn kan ló ń bá wọn ṣe pé kán bá wọn advertise ẹ̀? Because ẹ dúró, kí ni àti àǹtí Tọ́pẹ́ yẹn, ẹ jọ, ṣé wọ́n máa ń fún àǹtí Tọ́pẹ́ kọ́ polówó ẹ̀ ni, àbá Tọ́pẹ́ ló lọ́wọ́ kọ́lọ́kọ́lọ́? Ẹ mọ aláàjì kan báyìí, ẹ mọ àfáà kan báyìí tó lọ sílé Naira Marley, ẹ rántí tó ń gbàdúrà, tóun àti Prime Boy wà, tóun àti ẹ ti mọ àfáà yẹn láwọn ní ẹ máa ń ga báyìí. Ẹ bá mi kọ́ọ̀tì bíbá àǹtí mi Tọ́pẹ́, tí bá ní nọ́mbà yín máa ti sọ fún yín. Ẹ bá tún dé fìlà yẹn, máa fà á tú lórí yín ni. Àǹtí mi Tọ́pẹ́, this is coming from the place of love. Fẹ́rí ìjọ tí mo ti kọ́kọ́ rí fìlà yẹn lórí àǹtí Tọ́pẹ́, mo ń dárò pé kí làǹtí Tọ́pẹ́ wé yìí, ṣé gèlè ni àbí fìlà? Mi lè quantify ẹ̀. Ẹ bá mi sọ fún àbúrò mi kí ló kọ ọmọ wọn yẹn, kó sọ fún mọ́mì kí n bá tún rí kíní yẹn lórí. It's coming from the place of love. Purposely. Ẹ bá mi pe àwọn ọlọ́pàá. Olóbùṣán làwọn ọlọ́pàá yẹn. Ó ní Mohbad was bleeding profusely. Láti Ìkòròdú, èèyàn bleed profusely. Wọ́n fi Ìkòròdú General Hospital sílẹ̀. Wọ́n fi Ìkẹjà General Hospital sílẹ̀.
Wọ́n fi Onípàánù General Hospital sílẹ̀. Ẹjọ́ ṣọlọ́pàá ló ń parọ́ ni àbáwọn àṣànà? Ah, olóbùkún làwọn ọlọ́pàá yìí. Láti ìsín lọ, we are not coming for anybody again. Ṣé ń gbọ́ mi? Let's be calling out Nigerian police. We have to be calling them out. We have to be calling them out now. We have to, because àwọn gangan ni ò jẹ́ ká gba justice. Lọ́dọ̀ Uncle QH Radio, QH Radio lórí YouTube, wọ́n gbé Sowore wá síbẹ̀. Sowore dẹ̀ sọ nǹkan kan tí mo dì mú. Sowore sọ pé let them be calling out the police, they did not do any job. Sowore sọ, ẹ lọ wo fídíò yẹn lọ́dọ̀ QH Radio. Sowore sọ pé àwọn police gangan ni òṣìṣẹ́ wọn. Ó ní the public should start calling out the police, please. Ẹ̀yin bloggers, let's start calling out the police. Nǹkan tó lè mú Sowore, wọ́n béèrè a lot of questions lọ́wọ́ Sowore, but ó avoid it. Ẹjọ́, ta ni nurse? Ta ló fi nọ́ọ̀sì lọ́kàn balẹ̀ kó má appear in court? Ṣé kí n sọ kíní kan fún yín? Èmi fẹ́ sọ fún yín lénìí tí mo dẹ̀ nǹkan tí mo finalize, tí mo investigate, tẹ́mi dẹ̀ mọ̀ pé yìí máa ṣẹlẹ̀. Ṣé gbogbo yín mọ̀ pé nọ́ọ̀sì yìí, is there any nurse at all? Àtijọ́ tó ti sọ pé nọ́ọ̀sì wà ń ta, nọ́ọ̀sì tó gún Mohbad lábẹ́rẹ́, ẹjọ́, ta ló bọ́ síta tó sọ bí tó ti ṣiṣẹ́ fún wa? Ààrẹ ẹnìkankan tó sọ pé òun mọ nọ́ọ̀sì rí. Àwọn ọlọ́pàá sọ pé ibìkan tó ti lọ kọ́ṣẹ́ làwọn lọ kán fún wa níbẹ̀. Ṣé nọ́ọ̀sì wà àtọ̀ àbígbà tó pa Mohbad tán lọ́kàn parọ́ pé wọ́n pe nọ́ọ̀sì? Because tó bá pé nọ́ọ̀sì truly exist, ta ló fún nọ́ọ̀sì ní charisma pé kó má wá sí court? Does the nurse truly exist? Ṣé àṣànà ni nọ́ọ̀sì wá treat ni? Ṣe ṣọ́ ẹ pé nọ́ọ̀sì kọ́kọ́ exist ṣá? This is a good question. Mo ti sọ pé máa sọ fún yín látijọ́ yìí, because if that nurse truly exists, tó o dẹ̀ fẹ́ jẹ́ kó parọ́ mọ́hun, three inquest sì lọ ti pè tí ò wá. They just want to make that girl look like a nurse, because mo ti lọ wo gbogbo àkọsẹ̀dáyé ẹ̀, okó àtòbò ló ń tà. Ṣé nọ́ọ̀sì kankan? There was, I don't think there was a nurse. Okay, èèyàn kan sọ pé màmá nọ́ọ̀sì wá sunkún síta, but let's ask ourselves like this: Ibo ni nọ́ọ̀sì yẹn ti ń kọ́ṣẹ́ kó tó lọ máa gún abẹ́rẹ́ nílé? A fẹ́ mọ ibi tó ti ń kọ́ṣẹ́, a fẹ́ mọ àwọn colleague ẹ̀. Anything can be scripted, my sister. Ìyá nọ́ọ̀sì gan, ṣé mo sọ fún yín, ó ti kúrò ládùúgbò yẹn, kò dágbére. Ṣé wọ́n fún nọ́ọ̀sì lówó iṣẹ́ ni? Because if there is truly a nurse, the nurse issue is not legit. That is what I'm saying. Because tó bá yẹ pé nọ́ọ̀sì wà lóòótọ́, tó dẹ̀ sọ pé nọ́ọ̀sì ló pa ọmọ, ẹjọ́, ṣó jẹ́ kí nọ́ọ̀sì sá ní court? Ṣèbó jẹ́ kó wá sọ̀rọ̀ ní inquest láti lè vindicate ara ẹ̀ ni? Why is the nurse running away? Kí ló dé tí nọ́ọ̀sì yẹn? Ẹjọ́, gbogbo chat táwọn máa ṣe ń sìn, nurse àti ọlọ́pàá ló máa call out, because nurse ni main person níbí báyìí. Òun làwọn ọlọ́pàá sọ pé ó gún Mohbad lábẹ́rẹ́ ikú. Nọ́ọ̀sì tó wá sọ pé ó gún Mohbad lábẹ́rẹ́ ikú, wọ́n wá pè lẹ́ẹ̀mẹ́ta sí inquest, kò wá. Ẹ jẹ́ sọ fún mi pé nọ́ọ̀sì yẹn exist. Ṣé gbogbo yín wò láti angle tí mo ti ń wò ṣá? Wọ́n ti parọ́ mọ́ nọ́ọ̀sì, ọlọ́pàá ti sọ pé nọ́ọ̀sì ló pa ọmọ. Tí n bá wá lọ́la, àwa play voice note ìyá nọ́ọ̀sì tó sọ pé ọmọ òun ò pààyàn rí o. Ìyá ẹ̀ sunkún tó tó yẹn, ìyá ẹ̀ sunkún kíkorò bẹ́ẹ̀ yẹn, wọ́n wá pè é lẹ́ẹ̀mẹ́ta wá sí inquest for you to come and vindicate yourself. You are not coming. Who gave you that audacity? Who gave you that guts that don't go? There's nothing they want to do to you. Kò sí nǹkan tó máa ṣe fún ẹ, má lọ. Ṣé nọ́ọ̀sì jẹ́ ọmọ ọlọ́pàá ni? Ṣé ó jẹ́ ọmọ olówó ni? Tó fi ní kó wá sí court kó wá vindicate ara ẹ̀ tí ò fi lọ, and you are telling me the nurse is a real nurse. Okay, a fẹ́ mọ ibi tí nọ́ọ̀sì ti ṣiṣẹ́, a fẹ́ mọ àwọn tó bá ṣiṣẹ́, A fẹ́ mọ hospital tó ti ń lọ, hospital wo ni nọ́ọ̀sì yẹn máa ń resume sí. Mo mọ̀ pé nọ́ọ̀sì ó máa ń gún abẹ́rẹ́ ńlẹ̀ ni, but ó ṣàmà níbi ọkọ̀ fún wa níbi tó ẹjọ́ ẹ bá mi ẹni tó bá ní kíní ẹ̀ kó send ẹ̀ sí mi, please. Ibi táwọn ọlọ́pàá yẹn sọ pé ó ti kọ́ṣẹ́, èmi máa I will make that investigation. Abẹ́ gẹ̀tẹ̀ ibi tó ṣèbọ́ ọlọ́pàá kà fún wa pé wọ́n sọ pé ó kọ́ṣẹ́ níbì kan, because àtijọ́ ta ti ń sọ̀rọ̀ nọ́ọ̀sì, ààrẹ èèyàn kọ̀ọ̀kan tó sọ pé òun mọ̀ nọ́ọ̀sì rí. Àwọn ṣé kò ní colleague lọ́sípítù tó ti ń ṣiṣẹ́ ni? Ṣé kò sí hospital tó ti ń ṣiṣẹ́ ni? And you want to tell me that girl is a nurse? Is a pretend nurse. She's not a nurse. She exists, but I think she's a pretend nurse. She's not a real nurse. They brought her in just to cover their shit, just to say that ah, àpè nọ́ọ̀sì o, nọ́ọ̀sì tó wá sọ pé ó pa Mohbad, ó wá lọ freely. Àṣànà òdẹ gẹ́jẹ́, àṣànà òdìmú, àṣànà òdìmú pé kọ́lọ́pàá kọ́ mu dọ́dọ̀ ọlọ́pàá ipe abẹ́rẹ́ wo ló gún Mohbad. And you want to tell me that nurse exists? And that nurse tó sọ pé ń parọ́ mọ́ òun, tí ìyá nọ́ọ̀sì yẹn tó ṣẹnu búṣẹ́búṣẹ́ bí ẹpọn bí ẹpọn bàbá àsàlà, tó ṣẹnu jẹ́kẹ́jẹ́kẹ́, kò gbọ́ pé kóòtù ń pe ọmọ ẹ̀ ń sìn, kò pe ọmọ ẹ̀ kó wá rojọ́ tó mọ̀. Ìyá nọ́ọ̀sì tó ń sunkún, ṣé ìyá yẹn ò gbọ́ pé wọ́n ní kọ́mọ ẹ̀ wá sí inquest lẹ́ẹ̀mẹ́ta tí ò wá? Ẹ wá sọ fún mi pé nọ́ọ̀sì kan wà. Yeah, a pretend nurse. That girl is not a nurse. If she's a nurse, mo fẹ́ mọ hospital tó ti ń ṣiṣẹ́. That girl is not a nurse. It was all planned. It was all planned. I've tried to send the message to VDM, but probably bí àtòrí message ẹ̀ pọ̀. Is not VDM knows something we don't know. Èmi mọ ẹyọ kan yẹn. Ṣé wọ́n ti pé VDM sọ pé Naira Marley bá òun sọ àwọn ọ̀rọ̀ kan. Ipò òun dẹ̀ sọ pé kí Naira Marley wá kóun interview ẹ̀. Ipò Naira Marley is still coming. Àbí kò yé yín? We will get to the bottom of the issue. But sọ fún yín, it might take time, but we will get there. We will get there. I am telling you that. Nigerian police, they have to tell us why they are not still investigating. Why tí ọkàn Àṣànà ṣe so balẹ̀ tó yẹ pé any little thing, Àṣànà máa sọ pé ẹ gba police station lọ, ẹ gba police station lọ. Á sọ bẹ́ẹ̀ ìgbà tí bàbá ọmọ ẹ ti settle police station. Ẹni tó fi Àṣànà lọ́kàn balẹ̀, òun náà ló fi nọ́ọ̀sì lọ́kàn balẹ̀ pé don't go, don't go. Ẹ̀mẹ́ta ló ti pe nọ́ọ̀sì sìn, nọ́ọ̀sì ò máa yọjú nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tó lọ́ba tó níjòyè. We will get there, we will get there. Ta ni nurse? Ta ni yálàyà nurse? Ọmọ ta ni nurse tán ní kó wá sí inquest tí ò lọ? Definitely wọ́n fi lọ́kàn balẹ̀ ni wọ́n á ní má lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé mẹ́wàá máa ṣẹlẹ̀. Ibi tó máa ti gbà yọ sí, ẹ mọ̀ pé mẹ́wàá máa ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé mẹ́wàá máa ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé mẹ́wàá máa ṣẹlẹ̀. Gbogbo ilé ìtọ́sẹ̀ sọ pé Spending ló pe nọ́ọ̀sì mọ́, mo fẹ́ believe mọ́, mo fẹ́ believe bí a kọ script fún Spending náà ni. Mi fẹ́ gbà ṣé gbogbo àwọn tó wà nílé yẹn, irọ́ ni gbogbo wọn dẹ̀ ń pa sí. Mi fẹ́ believe ọ̀rọ̀ wọn mọ́, because báwo lèèyàn 15 ṣe máa wà nínú ilé pẹ̀lú Mohbad tí mo gbé dẹ̀ máa sọ pé báwo lèèyàn 15 ṣe máa wà nínú ilé pẹ̀lú Mohbad? God bless you. Ẹ wo Bobrisky náà náà, tó yẹ pé in a sane country ni, ṣé kò jẹ́ kí Bobrisky ti padà síbi tó ẹ̀wọ̀n tó wà? Ẹ wo Bobrisky bó ṣe ń ṣe, ó tún lẹ́nu, ó ń bú èèyàn, ó ń come for VDM, ó tún ń bú àwọn èèyàn. Òun náà ló ṣẹlẹ̀ Sasha Nancy náà, àbí? Ẹ ń hùwà ta ló máa mú mi, ẹ ń hùwà fàmílétè ntutọ́ nílùú tó níjòyè. Nǹkan tó ṣẹlẹ̀ sí Àṣànà náà ló ṣẹlẹ̀ sí Bobrisky. Abẹ́mọ̀ òun ní náà tó máa sọ̀rọ̀ táṣà náà máa ní ẹgbà station lọ. Abẹ́ get. Ṣùgbọ́n lọ́wọ́n á ju gbogbo wọn lọ. Èmi ò believe gbogbo wọn mọ́ o. Spending tó sọ pé òun pe nọ́ọ̀sì gan, nǹkan tó kọ fún Spending ni. Mi gbà. There is no nurse. Mi gbà.
Mi gbà. I am not gonna accept it. Script tó kọ fún gbogbo wọn ni. Èèyàn 15 wà nulẹ̀ up to today, kẹ́ má sọ nǹkan tó pa Mohbad fún wa. Gbogbo yín wá ń parọ́, ẹ wá ń parọ́. Ibo lẹ fẹ́ fojú sí náà táṣìírí yín bá tú gbogbo yín? Ibo lẹ fẹ́ fojú sí? Kò sí nọ́ọ̀sì kankan. Mo dẹ̀ sọ pé nọ́ọ̀sì Mohbad tán pé yẹn, wọ́n ṣe pé nọ́ọ̀sì Mohbad. Wọ́n ní nọ́ọ̀sì Mohbad ò sílé. Báwo la ṣe fẹ́ mọ̀? Báwo la ṣe fẹ́ mọ̀? Èèyàn 15 wà nulẹ̀, ó sì jẹ́ pé nọ́ọ̀sì Spending lẹ́pẹ̀. Wọ́n ní chemist wà ládùúgbò yẹn, wọ́n ní hospital wà ládùúgbò yẹn. Ẹ ṣe pé Mohbad lọ, kí ló tẹ̀ pé nurse? There was no nurse. And if there's anybody, bí your girlfriend is Spending ni tó sọ the nurse. That girl is not a nurse. Mo lè fìgbésí ayé mi bẹ́ẹ̀ tẹ̀. That nurse was scripted, because if she's a nurse, kò ní farapamọ́, ó máa wá defend ara ẹni láti vindicate ara ẹ̀, because wọ́n ti parọ́ mọ́, wọ́n ti parọ́ mọ́. Ọlọ́pàá sọ pé òun ló gún Mohbad lábẹ́rẹ́ kú. Àṣànà náà sọ pé òun ló gún Mohbad lábẹ́rẹ́. Ó wá dákẹ́ síbẹ̀. Ibi tó ti jẹ́ kó wá rojọ́ kí gbogbo ayé gbọ́ three times, ó tí ìwà fojú ara ẹ̀wọ̀n. Ẹ wá sọ fún mi pé nọ́ọ̀sì kan wà níbi kan. There is no nurse, and I will make that investigation. Ṣebí tí gbogbo yín bá ń ṣiṣẹ́ lọ́sípítù sí, ẹ̀yin tẹ́ wà lọ́sípítù, ẹ ṣáà mọ̀ pé à nọ́ọ̀sì tán dárúkọ yìí o, colleague mi ni ààrẹ tó. Okay, if you know about her, send an inbox to me. Ẹ wá ń sọ fún mi pé there is nurse. The script, they wrote a script for all of them. That was why that lawyer was there, Mohbad's ex-lawyer. That was why the lawyer was there. Exactly. Who bailed the nurse? Ta ló bail the nurse yẹn? When they arrested them, who bailed the nurse? Ṣé godfather ló bail the nurse ni? Who bailed the nurse? Oh. As I have told you all, exactly. They are protecting her. Wọ́n sọ pé yàn pààyàn. Wọ́n ní kó wá sí hospital, kò wá. Wọ́n ní kó wá sí coroner inquest, kò wá. But she was going clubbing. Wọ́n ti gbé fọ́tò ẹ̀ club. Ó wà ní ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ wò gbàtọ́ ọlọ́pàá sọ fún wa pé wọ́n ti arrest nurse. The following week náà rí ní ṣọ́ọ̀bù ẹ̀ ní Lẹ́kí. Ṣé rántí pé first ìgbà tí ò kọ́kọ́ wá, ṣe rántí tó sọ pé wọ́n arrest ẹ̀, kò lè wá sí inquest, ipò wà ní custody? Week yẹn lọ rí ní ṣọ́ọ̀bù tó ti ń tokó àtòbò ní Lẹ́kí. Ẹ má worry. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ má worry. It will, as I've always told you, it will be a very long journey. But please, don't give up. Don't give up, please. Don't give up. We will get there. Bí ṣe sọ fún yín, they are going for the DNA court on the 24th. Lágbára Ọlọ́run. So ìjọ yẹn la máa mọ fate wọn. Bóyá Ṣànà máa lọ ṣe DNA àbí kò ní ṣe. They are going for the DNA court on the 24th. And àwọn olóbùkú olè group tó lọ pé Òbẹ́ńbẹ́ lọ́ọ̀yà wá on the 28th la máa lọ gbọ́ náà pé bí wọ́n máa ní kó join bàbá àbí kó má join. But pẹ̀lú gbogbo èyí tó ti wà ńlẹ̀ ìsìn, ó dàbí kò ní possible, because a ti rí pé wọ́n fi public cash out ni. Kò ṣe pé wọ́n ní interest láti gba justice yẹn lọ́kàn. They are just talking about it because they are milking the public. They are you know they are scamming the public. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? But don't worry, ìbẹ̀rẹ̀ kò ń ṣe oníṣẹ́ àfẹn tó bá ṣe dópin. Yeah, we will get there. It will take a time, it will take a lengthy. Mo dẹ̀ sọ fún yín, gbogbo àtàbẹ̀rẹ̀ náà kọ́ la máa jọ délẹ̀ lérí. Gbogbo wọn ló ti ń jábọ́ tẹ̀ tí ń rí, gbogbo wọn ló ti ń ṣe jìbìtì tẹ̀ tí ń rí, gbogbo wọn ti ń drop tẹ̀ tí ń rí. Ṣe ti gbọ́? But ẹ má worry, ìwọ̀nba àtókùṣà àdébẹ̀ lórúkọ Jésù. Ṣó ti yé yín? So if people are not talking about it again, that does not mean pé justice for Mohbad ó ti lọ pátápátá. No. Somebody like me, tá a bá ní nǹkan tá a fẹ́ sọ, Mi ní bọ́tà wá sọ, mi lè máa gbé kámẹ́rà lójoojúmọ́ kí wọ́n máa parọ́ fún yín, kí n máa sọ pé pa Elégùṣì pè mí, kí n má sọ̀rọ̀ mọ́. Àbí kò yé yín? So if you are not seeing people out, that doesn't mean pé ah, ó ti lọ kìnnìkan kìnnìkan. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So thank you very much. God bless you. And màá rí yín lọ́la lágbára Ọlọ́run, ṣe ti gbọ́? So I appreciate you all. Thank you. Good night. God bless. And everything I've said on this platform this evening is coming from the place of love. Everything I've said on this platform this evening is coming from the place of love. I love you so much. God bless you all. God protect you all. God will cause his face to shine upon you all. From the depths of my heart, I say thank you. Thank you, everybody. Bye-bye. Love you. Love you. Bye. Bye, Facebook. Àbí kan tí mo sọ yẹn? Ṣé kan tí mo sọ yẹn? Èmi gangan ni mo pe ọlọ́pàá ńjọ́ náà because mo wò pé ẹ́ ọmọ ìdúró tì mí báyìí. Ah. Now, kí ni mo wá fẹ́ fàyọ? Ayé níkà. Tẹ́ bá rí pé mo sọ pé mi lè dáríjì àwọn family.